Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Akọ̀wé àgbà sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ bí nǹkan ṣe ń lọ lásìkò yìí lórílẹ̀-èdè Nàìjíríà. Agbẹjọ́rò àgbà tó gbajúmọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà Fálànà ni ó ti gbéná wojú adájọ́ àgbà lórílẹ̀-èdè Nàìjíríà àtẹni tí ń ṣe alákòóso fún ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ní ìpínlẹ̀ Ẹdó ni wọ́n ti ṣe ayẹyẹ ètò ìbúra wọlé fún gómìnà tuntun ní ìpínlẹ̀ náà. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ló ti sọ di mímọ̀ wípé àwọn adarí burúkú ni wọn yóò máa bọ́ sí ipò náà tí àwọn ọ̀dọ́ bá kọ̀ láti lọ kópa níbi ètò òṣèlú. Àwọn agbésùmọ̀mí ni wọ́n ti dáná sun èrè oko àwọn àgbẹ̀ ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Kaduna. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ìyàwó ààrẹ orílẹ̀-èdè Gambia ló ti gbé òṣùbà káre fún gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ó jẹ́ ọ̀kan lára àwọn alátìlẹyìn fún Anthony Joshua ló ti sọ di mímọ̀ wípé Anthony Joshua kò ní láǹfààní láti jà mọ́ fún ti ọdún yìí, ó tún di oṣù karùn-ún ọdún tó ń bọ̀. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe akọ̀wé àgbà sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, George Akume, ló ti sọ di mímọ̀ lọ́jọ́ Ajé àná wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ̀ sí bí nǹkan ṣe le koko lórílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Akume, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi tó ti lọ ṣojú fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìsìn ayẹyẹ ọjọ́ ìbí láti bu ọlá fún ẹni tí ó jẹ́ olùdásílẹ̀ ilé ìjọsìn Citadel Global Church Community, ìyẹn Pásítọ̀ Túndé Bákàrè, ẹni tó pé ọdún 70 lókè erùpẹ̀. Níbẹ̀ ni Akume ti sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ sí bí nǹkan ṣe le koko lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n wà lójú ọpọ́n láti mú ayé dẹrùn fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti pé kí wọ́n lọ bu omi sùúrù mu. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti sọ di mímọ̀ sí iwájú wípé lótìtọ́ àti lódodo wípé bí wọ́n ṣe yọ owó ìrànwọ́ epo kúrò lórílẹ̀-èdè Nàìjíríà ló ti jẹ́ kí àwọn nǹkan ṣe apá kan jà mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n òun lè fi dá wọn lójú pé gbogbo ẹ̀ ní yóò tó yọrí sí ohun ayọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ gbajúgbajà agbẹjọ́rò lórílẹ̀-èdè Nàìjíríà tí ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, Fẹ́mi Fálànà, ló ti sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ tí ilé ẹjọ́ gíga ni wọn kò ní ohun àṣẹ láti fi ẹ̀sùn kan àwọn ọmọ kéékèèké tí wọ́n rí kó níbi ìwọ́de fòpin sí ìṣèjọba tí kò dára lórílẹ̀-èdè Nàìjíríà. Fẹ́mi Fálànà ló sọ àwọn eléyìí lọ́lọ́kan-ò-jọ̀kan níbi tí ó ti ń mẹ́nuba ọ̀rọ̀ kan èyí tí wọ́n gbé ka iwájú rẹ̀ láti sọ̀rọ̀ lé lórí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ìwà ọ̀daràn ni láti rí i pé àwọn ará ìlú wọ́n ń ṣe ìwọ́de alálàáfíà tí àwọn èèyàn kan bí ẹ̀ṣọ́ ààbò sì wá kó wọn níbi tí wọ́n ti ń ṣe ìwọ́de alálàáfíà yìí. Fálànà sọ di mímọ̀ sí iwájú ní pé bó tilẹ̀ jẹ́ wípé ilé ẹjọ́ ṣe ìpinnu nígbà tí wọ́n dé ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Bákan náà ni àwọn aṣòfin lọ́lọ́kan-ò-jọ̀kan ni wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n kọ etí kún sí àwọn àṣẹ èyí láti fún àwọn ènìyàn ní ohun tó jẹ́ ẹ̀tọ́ wọn láti ṣe ìwọ́de lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Fálànà ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn ọlọ́pàá ni wọ́n ti tako ìwé òfin orílẹ̀‐èdè Nàìjíríà nípa bí wọ́n ṣe ìpalẹ̀mọ́ àwọn ọmọ kéékèèké yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wáá rọ àwọn ará ìlú lákòótán àti àwọn ọlọ́pàá láti máa tẹ̀lé òfin gẹ́gẹ́ bí èyí tí ó nítumọ̀ fún ètò ààbò àwọn ará ìlú.
Ẹni tí ń ṣe gómìnà tí wọ́n dìbò yàn ní ìpínlẹ̀ Edo, Monday Okpebholo, òun ni wọ́n ti ṣe ayẹyẹ ètò ìbúra wọlé fún lónìí ní ìpínlẹ̀ Edo láti fi òpin sí ọdún 8 tí gómìnà àná Godwin Obaseki ní ìpínlẹ̀ náà. Ayẹyẹ ètò ìbúra wọlé náà èyí tí ó wáyé ní òní tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun ní pápá ìṣeré Samuel Ogbemudia ní ìlú Benin tí ń ṣe olúìlú ìpínlẹ̀ Edo. Eléyìí ni ó wáyé lẹ́yìn oṣù 2 tí adíje dupò gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC dé ipò aláṣẹ dé ipò gómìnà ní ìpínlẹ̀ náà. Okpebholo òun ni wọ́n ṣe ayẹyẹ ètò ìbúra wọlé náà fún pẹ̀lú igbákejì rẹ̀ Dennis Idahosa. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti sọ di mímọ̀ wípé àwọn adarí burúkú ni wọn yóò sì máa tẹ̀síwájú láti máa gba àyè níbi àwọn ìjókòó ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà tí àwọn ọ̀dọ́ bá kọ̀ láti gbójú kúrò níbi ọ̀rọ̀ ètò òṣèlú. Ṣèyí Mákindé, ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde ti àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga Cornerstone University ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ni gómìnà náà ti sọ di mímọ̀ pé ó ti tó àsìkò báyìí láti jẹ́ kí àwọn ọ̀dọ́ náà gba ojúmọ́ ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ènìyàn tí wọ́n yẹ ní ipò òṣèlú ni wọn yóò máa dé ipò adarí tí àwọn ọ̀dọ́ bá kọ̀ láti ṣe ojúṣe wọn nípa kíkópa nínú ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ìbá dára kí àwọn ọ̀dọ́ wọ̀nyí kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí àwọn náà gbìyànjú kí wọ́n má jẹ́ kí àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ nípa ètò òṣèlú lé wọn jìnnà sí ọ̀rọ̀ ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ lákòótán pé òun yóò máa ṣe ojúṣe òun gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti rí pé ìdàgbàsókè dé bá ìpínlẹ̀ náà lójoojúmọ́. Àwọn agbésùmọ̀mí ni wọ́n ti dáná sun àwọn èrè oko àgbàdo àti àwọn ohun èlò oúnjẹ mìíràn ní àwọn ibi tí ó jẹ́ oko mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tí àwọn àgbẹ̀ ní ìjọba ìbílẹ̀ Bírí ní ìpínlẹ̀ Kaduna. Àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n ṣe ìkọlù sí inú àwọn oko yìí lọ́jọ́ Àìkú Sunday, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní dáná sun wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, èyí tí ó fi dé bá àwọn agbègbè náà ní òjijì. Wọ́n sọ di mímọ̀ sí iwájú rí pé nínú fọ́nrán èyí tí ó fi ojúléde ni wọ́n ti rí ibi tí wọ́n jó oko náà kù sí, níbi tí àwọn aráàlú náà ti ń ṣe ìdárò ara wọn. Gẹ́gẹ́ bí ẹni tí ó wá jẹ́ alága ìjọba ìbílẹ̀ náà ti ṣe sọ di mímọ̀, ó ní ọ̀pọ̀ àwọn àgbẹ̀ wọ̀nyí ni wọ́n ti ń retí káwọn ké èrè oko yìí lásìkò tí wọn yóò máa kó àwọn nǹkan wọ̀nyí ní àwọn agbésùmọ̀mí yìí jẹyọ tí wọ́n sì dáná sun gbogbo èrè oko wọn. Alága fún ìjọba ìbílẹ̀ náà, Isiaq Usman, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tí ó sì sọ di mímọ̀ pé àwọn agbésùmọ̀mí wọ̀nyí ni wọ́n jẹ̀bi bí wọ́n ṣe da gbogbo àwọn nǹkan àgbẹ̀ wọ̀nyí bí wọ́n ṣe dàrú. Bákan náà ni wọ́n ké sí ìjọba láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí yìí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Gambia, ẹni tí ń ṣe ìyàwó igbákejì ààrẹ orílẹ̀‐èdè náà, arábìnrin Mariam Delen Jalon, òun ni ó ti ṣe ìwúrí fún gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ń gbé lórílẹ̀‐èdè Gambia wípé kí wọ́n máa tẹ̀síwájú àti máa ṣe ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti ètò ọrọ̀ ajé wọn lórílẹ̀‐èdè náà, nígbà tí ó fi dá wọn lójú wípé ìjọba orílẹ̀‐èdè náà ni wọn yóò máa rí pé àyíká tó dára ló wà fún ètò okòwò wọn ní orílẹ̀-èdè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, Jalon, ẹni tí ó ṣe bẹ́ẹ̀ tó yọjú síbi ayẹyẹ kan èyí tí ẹgbẹ́ Oòduà Progressive Union tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní orílẹ̀-èdè Gambia. Níbẹ̀ ni ó ti yànnàná àwọn ẹwà àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá àti àwọn ìwà gidi tí àwọn ọmọ Yorùbá ń wò ní orílẹ̀-èdè náà. Ó tẹnumọ́ ọ̀rọ̀ wípé òun rí àwọn ọmọ Yorùbá gẹ́gẹ́ bí àwọn ọmọ tí wọ́n jẹ́ ọmọlúwàbí.
Tí wọ́n sì ní ìwà ìrẹ̀lẹ̀ tí wọ́n máa ń gba àwọn èèyàn mọ́ra. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé irúfẹ́ ìwà yìí ló ti jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ máa léwájú ní gbogbo ìlú tí wọ́n bá lọ. Bákan náà ni ó sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òní tí òun yọjú síbi ayẹyẹ náà, òun fi àkókò náà rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Gambia láti fi ọwọ́ sowọ́pọ̀ ṣe ìlọsíwájú àlàáfíà àti ìṣọ̀kan láàárín orílẹ̀-èdè náà pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Níbi ìpàdé náà láti rí Ààrẹ Ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá, ẹni tí ó tún jẹ́ olùgbàlejò ọjọ́ náà, ìyẹn Ìbà Gani Adams, níbi tó ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Gambia láti ṣe ohun ìwúrí kí wọ́n sì jẹ́ aṣojú rere fún orílẹ̀-èdè Yorùbá. Ó sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní pé látìgbà tí ẹgbẹ́ OPU náà ti wà nílẹ̀ láti ọdún 2016, ó ti di ohun tí ó gbilẹ̀ ní orílẹ̀-èdè náà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ní ìtumọ̀ fún àwọn ọmọ Yorùbá tí wọ́n bá lè ṣe ojúṣe wọn ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí Ìbà Gani Adams ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ló fi sọ di mímọ̀ lákòótán wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò mú kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa ṣe dáadáa nípa ti gbogbo ohun tí ó yẹ kí wọ́n ṣe nípa ti ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n wà lókè òkun àti lórílẹ̀-èdè Gambia. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ fún wọn níbi ètò ìpàdé náà, ó ní kí wọ́n gbìyànjú láti máa ṣe dáadáa. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ó jẹ́ ọ̀kan lára àwọn alátìlẹyìn fún àbẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua, ìyẹn Eddie Hearn, ló ti sọ di mímọ̀ pé Anthony Joshua kò ní jà lásìkò yìí mọ́ títí tó fi máa di inú oṣù karùn-ún ọdún tí ó ń bọ̀. Eléyìí ni wọ́n fi wọ́gi lé ìjà àtúnjà tó yẹ kó ṣeé ṣe kó wáyé láàárín Anthony Joshua àtẹni tó nà án láti gba bàǹtẹ́ ìjà IBF World Heavyweight Champion, ìyẹn Daniel Dubois. Anthony Joshua, ẹni tó ti fi ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ gba bàǹtẹ́ ìjà heavyweight champion, ni wọ́n nà léraléra níbi ìjà kojú ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò Daniel Dubois nínú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Lẹ́yìn ìjà yìí ni àwọn èèyàn ti ń sọ di mímọ̀ pé ó di dandan kí òun àti Daniel Dubois tún ìjà náà jà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Eddie Hearn ti ṣe wá sọ di mímọ̀ pé ìròyìn tí àwọn gbọ́ lásìkò yìí nípa ti ètò ìlera Anthony Joshua ni wípé kò ní láǹfààní láti lè jà títí di oṣù karùn-ún ọdún tí ó ń bọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Akọ̀wé àgbà sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ̀ sí bí nǹkan ṣe ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà. Agbẹjọ́rò àgbà lórílẹ̀-èdè Nàìjíríà Fẹ́mi Fálànà ló ti gbéná wojú ẹni tí ń ṣe alákòóso fún ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà lórí àwọn ọmọ kéékèèké tí wọ́n kó níbi ìwọ́de. Ní ìpínlẹ̀ Ẹdó lónìí ni wọ́n ti ṣe ayẹyẹ ètò ìbúrawọlé fún gómìnà tuntun Okpebholo. Bákan náà ni ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé, ló ti sọ di mímọ̀ pé àwọn adarí burúkú ni wọn yóò máa dé ipò adarí tí àwọn ọ̀dọ́ bá kọ̀ láti ṣe ojúṣe wọn nípa ti ètò òṣèlú. Àwọn agbésùmọ̀mí ni wọ́n ti ṣe ìkọlù sí àwọn àgbẹ̀ tí wọ́n sì bà èrè oko wọn jẹ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọná sí àwọn ibi tí wọ́n kó oúnjẹ sí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ìyàwó igbákejì ààrẹ orílẹ̀-èdè Gambia ló ti gbóríyìn fún àwọn ọmọ Yorùbá tí wọ́n wà ní orílẹ̀-èdè náà láti máa ṣe ohun ìwúrí nípa ti ìlànà àti ìṣe Yorùbá. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ọ̀kan lára àwọn alátìlẹyìn fún Anthony Joshua, Eddie Hearn, ló ti sọ di mímọ̀ pé kò sáǹfààní fún Anthony Joshua láti jà mọ́ lásìkò yìí títí tó fi máa di oṣù karùn-ún ọdún tí ó ń bọ̀. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.